Lábẹ́.
Pàbẹ́lẹ́wé.
Pàgbín bóòṣà.
Ọmọ kan fọ́ Ọ̀rúnmìlà làwọn mẹ́tẹ̀ẹ̀ta sí.
Ìmùlẹ̀ ọ̀run làwa méjèèjì.
Ìwọ mo rí o wí bẹ́ẹ̀ o sì ṣe bẹ́ẹ̀ náà.
Ẹ ò mọ̀ pé èèyàn ńlá ni ọ́, ẹ mo gbọ́dọ̀ gbé ọ gẹ̀gẹ̀gẹ̀ ni.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀.
Inú mi dùn. Ààfin ló ní bí. A dúpẹ́ lọ́wọ́ àwọn tó nílẹ̀. Dúró, iṣẹ́ kan ń bẹ lọ́ọ̀rẹ́ tí tó lò nígbà tá a ríra lójú ogun gbẹ̀yìn. Iṣẹ́ òun fífò fífò.
Dámọ̀lẹ́kùn àsonù.
O ti sọnù àbí sì ń bẹ lọ́rẹ̀?
Ń bẹ lọ́ọ̀ mi. Kì í wọ́n mi. Iṣẹ́ tó ń wò yìí mo jogún ẹ̀ lọ́rùn bàbá mi ni. Àdúrà òun rèé, ń sì ń jẹ́ bíi tíjọ́ náà ni.
Ẹ oyin mọ́ ta mi. Ẹ káre. Ológun ẹrú.
Mọ̀dàn wò, ìwọ ọmọ pé mọ̀rú lọ̀rọ̀ oògùn bátàtà ènìyàn bá rò yọ wọ̀ lọ́rùn.
Ọrùn ọwọ́ ọrùn ó sùn kì.
Ya ìbejì lẹ̀ wọ̀.
Ẹ mọ agbọ́ mọ jẹun pàtó ẹnu bí ẹyẹ kan. Ọ̀gbọ́ ẹyin tí mo torí ẹ̀ wá rí ọ ni pé mo fẹ́ sọdún mọ́lẹ̀ mi. Bẹ́ẹ̀ bí gbogbo alágbára ayé bá sì ń bẹ́ńbẹ́, tí gbogbo ọba ìlú bá ń bẹ́ńbẹ́, tí gbogbo òjòyè bá ń bẹ́ńbẹ́. Bí ọba tí ì sí ológun ẹrú ń bẹ, àlejò mi dín kan.
Àrùn mọ̀lẹ́ ọkùn ọ̀lẹ́.
Mo wá fẹ́ kọ́ wà ń bẹ̀, ẹ pé o fìjókòó yẹ ẹ sí. Kódà bọ́ bá yọ dán ọ́ padànjọ́ náà.
Ọ̀rẹ́ nìmọ̀dò òun àyà.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ lajá òun ọ̀bọ. Pínísín lèmi àti ẹ ti ń bára wa ṣe.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á mú dán lójú pé bọ́jọ́ náà bá kò, èmi lọ́ọ́ kọ̀ rí.
O ṣeun.
N ó sì ṣe gudugudu méje yàyà mẹ́fà.
O ṣeun.
Ọ̀kàrẹ̀.
O ṣeun.
Ó rèé, àwọn ètò òun rèé.
O ṣeun, o ṣeun.
Àwọn ètò òun rèé.
Òṣùpá méjì lónìí ni ọdún ọ̀hún tó ti yé ọ. Ológun ẹrú. Wọ́n ti ń fura látàárọ̀ pé ńgbà mo ti dé, n ò rọ́mọ ogun. Kí ló dé? Àwọn mẹ́ta yìí ni mo rí. Mo wá ń fura sí wọn. Ǹjẹ́ àwọn àrò mẹ́ta tí èdè ọbẹ̀ inú gan?
Ìṣòro. Ó rí èyí tó wọṣọ funfun yìí. Abiri lorúkọ rẹ̀.
Abiri.
Babaláwo ni. Èyí tó wọṣọ dúdú yìí ni wọ́n ń pè lábìrì. Babaláwo lòun náà. Òun a sì tún máa rí náà rí ibùsọ̀ 15 síbi tá a wà yìí.
Ojú inú lè jò ó lónìí.
Kódà bí nǹkan kan tó yálà ó jẹ́ láburú ni àbí rere tí ó bá ṣẹlẹ̀ lọ́dún 3 sísìn, òun ọmọ. Ó rí ìtọ́ wà láàrin àkọ́kọ́ nù. Àkọ́kọ́ alómilágbè kàn jẹ́ pé èèyàn alágàbàǹgebè lòun.
Àdánù kò ṣe kú kò ṣẹyẹ.
Máa wò bó ṣe ń wo ohun ọ̀gẹ̀dẹ̀ lásán ló jẹrẹ o. Àgbè tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ àkọ́kọ́ yìí, omi ní bẹ́ńbẹ́, òun nìkan ló lè mú, torí pé májèlé lómi ń fọmọ adarí òun lẹ́ni ọba mu.
Ẹ̀rọ ọmọ wíwá àwọn ológun ẹrú, ikú sọ̀rọ̀ ó mú ikú ò ní fi mí ṣe nǹkan kan.
Àmọ́ dán wò, májèlé lomi tí ń bẹ́nu àgbè àkọ́kọ́. Bó ṣe ń wọ̀n yìí, èmi kí mo ní ẹ́ o. Mo jogún wọn lọ́hàn bàbá ńlá bàbá mi ni. Inú àdó ni ẹ ń gbé.
Ẹ ò dáadáa, ìyá mẹ́nu kù mẹ́rin. Abiri.
Lóògùn ọ̀fẹ́ o.
Dábìrì.
Lóògùn ọ̀fẹ́ o.
Àkọ́kọ́. Ẹ ǹlẹ́, ẹ kú akínṣe. Ẹ ṣeun, a sì mọ́ra jù báyìí lọ. Ṣé ẹ gbọ́? A mọ́ra jù yìí lọ. Ẹ àmọ́ ẹ dúró, èmi rẹ nìkan là ń dàríyá ṣe. Ó yẹ kí gbogbo ẹ̀ ó ti máa ró wọ̀ṣọ̀wọ̀ṣọ̀ kí n ti máa gbáriwo kí inú ilé. Mo sì mọ̀ pé ń gbà ríra gbẹ̀yìn tó wí fún mi ni pé ìyá ààfin bẹ́ẹ̀ ń lé. Èmi ló dé. Ó yẹ kí ìyàwó rẹ̀ ó pàdé mi lọ́jọ́ òní. Ìmúlẹ̀lẹ́mí rẹ̀ kékeré la sì jọ ń bára bọ̀.
Kúṣòro. Já mi ń bẹ̀ ọ̀pọ̀lọ́ ní bàbá débi ìrùkáfò.
Ìrọ́ a lè fò. A tún gbọ́dọ̀ fi nǹkan pamọ́ fúnra wa mọ́. Ọ̀pọ̀ sórí gbogbo ń tá a ti sọnù lónìí tá a tún padà ríra, a tún rí i ṣe padà ni. Ẹ bún mi gbọ́, èmi ló dé.
Ọmọ ṣe o.
Kété tí mo togun tèmi rẹ ti pàdé ń padà bọ̀ sẹ́ẹ̀dẹ̀ yìí, ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ lọ́dún náà lọ́hùn.
Dùmádé, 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 ha! Ọ̀rọ̀ mi yàn ooo! Ah! Má fọkàn, má fọkàn. Dùmádé, Dùmádé, ah! Ah! Ọ̀rọ̀ mi yàn ooo! Odò jagun yẹn títí odò rere yẹn. Ìkòkò jagun ọbẹ̀ títí ìkòkò rere ọbẹ̀. Adé jagun orí títí adé òrèrè ọba jẹ́. Àkọ́kọ́, àkọ́kọ́ alómilágbè, àkọ́kọ́ alómilágbè. Dùmádé nílẹ̀ yìí. Ẹ̀yin ò sá bàbá mi. Ebe ẹlẹ́mọ̀ tì mí lẹ́yìn ni. Ẹlẹ́pàwọ́pẹ́ bá ń gbẹ́rú àgbàdo rí kí lè bàrílẹ̀ bàbá mi ṣe. Ètí wá ṣe tẹ́ ẹ wá joyè àbàfíniládìí ẹ̀sìn tẹ́ ẹ gbódìdí ẹni lọ́wọ́ mi.
Ó rí báyìí, Dùmádé ọ̀kan oṣù obìnrin tí mo ní bó ṣe ṣe nù.
Alágbára ni ọ̀kàrẹ̀ òkú àtẹ̀mọ́ra. Ẹ kò gbúdọ̀ mọ̀mọ́ ṣe bẹ́ẹ̀. Àdánwò náà la fi máa kẹ́nu akin ọ̀pọ̀ ọ̀kàrẹ̀. Àmọ́
Má débẹ̀, má débẹ̀, má débẹ̀.
Kí ló dé gbogbo ohun tó kó kalẹ̀ ló fi ń ṣe mí lálejò èyí ti ṣe?
Àgbẹ̀ tó ń wò yìí, ìtàn ńlá wà ń bẹ̀. Lóòótọ́ ni Dùmádé kú. Àgbẹ̀ yìí ìtàn tó tóbi ni. Dùmádé, Dùmádé, aya mi níjọ́ rírí jẹ́, aya mi níjọ́ rírí mu, ìyàwó mi níjọ́ kẹrẹ bíbí sùn lọ́pọ̀.
Arábìnrin.
Arákùnrin.
Dùmádé.
Ológun ẹrú.
Mo ní wọ́n fi ọ.
O lè fẹ́ mi, ó kéré.
Èmi.
O lè gbẹ́rù mi.
Ṣàngó apá bàtà apá jẹ́ wọn jẹ́ wọn jẹ́ sọnù. Èmi ń bọ́ sọ̀rọ̀. Olóògùn ló lè sọkún àbíkú o. Àjẹ́ ni ọ́, àjẹ́ nípìn lápẹ̀kú ọ tó bí ọ. Wọ́n fi ọ.
O lè fẹ́ mi.
Dúró bẹ́ẹ̀. Àjẹ́ ò gbọ́dọ̀ jẹ́ wékéwé wo jẹgẹ làjà ké lẹ́sìn ọgbà. Bírin bá wọ mẹ́rin atúnrinran oko lóhùn kànàkànà. Jákènàkànà já pẹ̀tẹ́pẹ̀tẹ́ ní ìjárúwá bá tójú rẹ̀ sí olúwa rẹ̀ mórí wọgbó. Ńgbà. Ọ̀tán díẹ̀. Ọ̀tán díẹ̀. Ebi mo sọ fún ọ pé mo mọ ẹyẹ ní ẹyẹ ìran rẹ. Ọyá kúnlẹ̀. Ọba pín lápín kú ẹ. Ṣó o ṣetán báyìí láti da aya kọ ni? O ṣetán láti dìyàwó alágbára. Ilẹ̀ ló mú yó. Sórí tó ń wò lọ́ọ̀mì yìí. Àṣẹ ni ó. Njọ mẹ́kẹ́ bá mulẹ̀ kì í mọ òdìjọ́ tó bá dalẹ̀, njọ eégún bá dalẹ̀ aṣọ ká lórí eégún. Ọba pin lápín kú ẹ. Díríláwọ́ ẹdú àwọ̀ fìrì àwọ̀ àwọn àgbàlagbà fìrìjà náà. Ẹ̀ka ń wọ́n gúnúgún ní gùn mi ò ní kú ní rèwerèwe gbẹ́yẹ padà. Ọ̀ya.
Ọwọ́ mi bà, ọwọ́ mi bà. Ojú akọni jojú ẹkún, akọni ò gbọ́dọ̀ sunkún. Ara mi wá dára àwẹ̀ wọn ò gbọ́dọ̀ gbà. Iṣẹ́ èèyàn méjì wá díṣẹ́ èmi nìkan. Ha! Dùnmádé. Ha! Ó tún di bẹ́ẹ̀ ní bá jọ ni, ó tún di bẹ́ẹ̀ èèyàn bá jọyàn. Dùnmádé ti wá dẹni tọ́lọ rèé gbèkúrú jẹ ló ẹbọra. Ahéré patíkò là gbóhùn ẹja, ìfàyàfà là mọ̀ ní ejò. Dùnmádé o! Ó tún di bẹ́ẹ̀ ní bá jọ ni, ó tún di bẹ́ẹ̀ èèyàn bá jọyàn. Ọmọ ṣe o, ọmọ ṣe o, ọmọ ṣe o. Bí iná bá jó lóko mọ̀jàlá ní délé ròyìn. Dùnmádé ọ̀ ń pa bí òwe, ọ̀ ń fọ́ bí ẹ̀nà.
Tí a bá sọ pé igi gbígbẹ ló máa wó, tí tútù bá lọ wó ńkọ́?
Àṣé lówe lówe là á lùlù àgídìgbò. Ìwọ ti wùwọ ọmọ ọkọ nù, èmi náà ò ní ṣèṣe ọmọ àlè. Mo ti ṣèlérí pé ijọ́kíjọ́ tó o bá kú, ilẹ̀ ò ní jẹran rẹ, ilẹ̀ ò ní jẹran rẹ. Èmi mo sọ bẹ́ẹ̀. Àfi tí ìbá ṣe pé bàbá mi ló bí mi lọ́yà kù. Bílẹ̀ ó ṣe jẹran rẹ, yóò ṣojú mi, yóò ṣojú ilẹ̀ fún rẹ.
Ọpẹ́lọpẹ́ èjìká ni ọmọjà sọ bọ̀. Dùmádé, èbó olódùn ó tì mí. Okùn àgbò ó sì àdórí ìwo Dùmádé. Ẹ̀yin ẹ̀ṣọ́
Lógún ọ̀fẹ́ o.
odó jagun yẹn títí odó mọ̀rẹ́rẹ́ yẹn. Ẹ wojú mi lóde. Ìkòkò jagun ọbẹ̀ títí kò rẹ́rì ọbẹ̀. Adé wá jagun orí títí adé ò rẹ́rì ọba jẹ. Dùmádé, wọn ò ní gbàgbé àdéhùn tí mo ṣe fún ọ. Pé báyé bá ń jáyé, bígbà bá ń jẹ́gbà, tó bá ṣáájú mi tó bá papòdà, tó ṣáájú mi lọ rèé gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra, n ò ní jẹ́lẹ̀ ó jẹran rẹ. Oníbodè, oníbodè o! Dùmádé, ó tún di bẹ́ẹ̀ ní bá ń jọ ni, ó di bẹ́ẹ̀ èèyàn bá ń jọ èèyàn. Ẹ̀yin ẹ̀ṣọ́, abiri, abiri àti àkọ́kọ́, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ń kọ́.
Lógún ọ̀fẹ́ o, ẹ̀yin náà lẹ pé kán lọ rí máa gbélẹ̀.
Kí wọ́n lọ rí mọ́ gbẹ́lẹ̀ tí wọ́n ó bo Dùmádé mọ́. Ẹ jágilé lórí, mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ tó kí sórí ẹ̀. Ó tó. Ẹ sọ fún abiri, ẹ sọ fábìrì àtàkọ́kọ́ àti gbogbo ẹrú, ẹnìkankan ò gbọ́dọ̀ yọjú sí mi ní àyín láàrin wákàtí kan. Ẹni ó bá yọjú, ṣẹ́gi sọ́run forí ara ẹ̀ kónú ní wákàtí kan sísìn. Ẹ gbọ́.
Lógún ọ̀fẹ́ o.
Ó tún di bẹ́ẹ̀ ni bá ń jọ ni, ó di bẹ́ẹ̀ yẹn bá ń jọyàn, bọ́ bá di lọ́rùn èmi rèé ọmọ pàdé.
Àṣẹ yóò wú ọkọ̀ ọdún má dé. Ológun ẹrú ń bá ọ̀rẹ́ rìn, òkú sẹ́kún. Ó fàdórà mọ́ lọ́jà ìdìbò mẹ́kùn. Ọmọ gbàdó nílé ayé. Lókun lọ rèé pàdé rẹ̀ lóde ọ̀run.
Dùnmádé.
Lókun ọ̀fẹ́ o. Òkè tí ẹyà máa yá. Ológun ẹrú. Òkè ṣí àṣẹ.
Dùnmádé ooo.
Dùnmádé ni mo ṣe lọ́jọ́ sí àyín tí mo sọ dẹbu tí mò ń la wípé kí n rí i pé mo la tán, bí wọ́n bá tiẹ̀ tẹ́rí gba sọ kó ti wà lódò òkun mi, kó jẹ́ pé mi àti ẹ̀ ojú olórí kan oṣù lánìí. Ìdí nu tí mo ṣe jó sínú ẹbú yìí.
Mo kú gbìyànjú. Ológun ẹrú, ọwọ́ agbára ọ̀rọ̀ agbára, ó rìn títí tí ò sì rìnrìn. Àmọ́ ọ̀dádá tó dá gbogbo ẹ̀ lẹ̀ ńkọ́ yún bàǹtẹ́ ẹjọ́ náà.
Òjò pa bàǹtẹ́ lọ́jọ́ náà, àmọ́ mo ṣe bọ́n bàbá mi ti ń ṣe, mo rí wípé mo jí.
Jẹ́ ẹlẹ́gbàágbèje òkun. Iná tí gbéná mi ọkọ̀ dùn má dé. Iná ń bẹ lọ́dọ̀ Ṣàngó lọ́run o. Ríran rẹ̀ ń bẹ lọ́dọ̀ ọkọ̀ dùn má dé. Lógún ọ̀fẹ́ o.
Bàbá mi o, bàbá mi o, igídé yóò tún àdàbà tó gírígírí gbọ́ alájà lẹ̀. Ohun abájẹ́nu gbá là ń bánu gbá, ohun abájẹ́nu àwo là ń bánu àwo. Bá pọ̀ ọ̀sẹ̀ tura bá sí, eruku ó ní tẹnu ẹ jáde. Àṣà kété finú gbọ́ sẹ́lẹ̀ àgbò kété forí òkìtì ọ̀gẹ̀sẹ̀ yẹ̀wù ọ̀bàrà ìsìyè kàtà ìsinmi níyè iye òní kú mọ́tàrẹ́nu àbámọ́dá kan òní dàtí ọmọ ṣẹ eégún òní jẹ ìyá màkókò ní képo ìrì ọmọ rẹ̀. Ọ̀ràn mi yẹ ooo, ọ̀ràn mi yẹ ooo. Bàǹtẹ́ bàbá mi o, àdó torí ògò wáyé aṣọ agẹmọ òṣèdàbòrà èèwọ̀ babaláwo ọ̀gbọ́dọ̀ jíyàn èsúrú ọ̀sán àrùn ọ̀pẹ́gánrí ìwọlẹ̀dẹ́kun.
Bó ṣe jẹ́ nù,
Kú gbìyànjú.
bó ṣe jẹ́ nù.
Ọ̀gbọ́. Bá wa bí ni. Bàǹtẹ́ náà ńkọ́, o ti gbé e sọnù ní àbí?
Wò ó, àǹtí òun ní lórí ẹ̀kan yìí ń lòún wò ó.
Ilẹ̀ ìwọ ní kẹ́sì o. Àṣẹ yóò wú ọkọ̀ dùn má dé. Ológun ẹrú ń bá ọ̀rẹ́ rìn, òkú sẹ́kún. Ó fàdúrà mọ́ lọ́jà
Iṣẹ́ tó tóbi ní í ṣe lọ́dẹ ni. Ó ní.
Àlàbí ikú ṣòro, ikú tó lóró nú tí ń gbẹ̀mí lẹ́nu akọni.
Ọ̀rẹ́ mi, má dán wò ni. Ó mú mi rántí ọjọ́ tí Ṣàngó fáwọn béégún lójú lọ́jọ́ Èjìgbò mẹ́kun. Ikú ni bàǹtẹ́ tó ń wò yìí kì í sáàrùn, má débẹ̀ o.
Ológun ẹrú, iṣẹ́ ńlá lélẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó dà bọ́n mi gbọ́. Sọ fún mi níwọ̀ kan èmi kan kọ́ mọ́ ta sáwọn ọmọ mi létí. Ká níwọ̀ lọ fẹ́ lo iṣẹ́ yìí, ọgbọ́n wo ló dà sí?
Babaláwo Abírí,
Ògòdò.
mo mọ̀ fẹ́ bá yín sọ̀rọ̀.
Ọ̀rọ̀ máa sọ.
Ẹ sì kú iṣẹ́ o. Ẹ kú iṣẹ́ ti Dùnmádé. Aya ológun ẹrú. Tí ẹ fi sẹ́yìn àtàbìrì àtàkọ́kọ́.
Babaláwo abírí o àti babaláwo abírí o àtàkọ́kọ́ o, ẹ fura ni. Tí pánsá ò bá fura, pánsá mọ́ jáná o. Bájá ò bá sì fura, ajá mọ́ jẹun. Bólé ò bá wá fura, olè ọmọ kò, torí ilá ìfura ni láṣẹ kó. Ńgbà kan ò bá sì fura ńkọ́, ìka mọ́ wẹ̀wẹ̀ jẹ́ o. Àtàbìrì àtàkọ́kọ́, ọdẹ tí ń sọlódùmarè lọ̀rọ̀ yín o. Orí ẹ̀gùn lẹ́ kù sí, ẹ̀rẹ́ dànù. Bí ó ti rí mo ṣe wí hùn, ń tẹ́mi wí báyìí, àrọ̀ ọ̀rọ̀ mọ́ ẹ̀wí ayé ńkọ́, iná lẹ̀pa ọ̀run mọ́ gbà o.
Ògòdò, ṣé agbénúmọ̀ràn nìwọ ni àbí bó ti ló ṣe mọ gbogbo ilé?
Ebi ní ń pa mí láti bí ìjẹta òde ní báyìí. Wọn ò fún mi lóúnjẹ, wọn ò mọ tí mo ṣe.
Ògòdò, àní bó ló ṣe mọ ọ̀rọ̀ Dùnmádé tó ń sọ yìí?
Náà ni mò ń sọ. Àní ńgbà wọn ò fún mi lóúnjẹ, mo wá ní ń kọ́ kí n bá ọ̀rẹ́ mi babaláwo abiri sọ̀rọ̀. Bóyá yóò bá ń bá ọmọ yìí sọ̀rọ̀ kí wọ́n mọ̀ fún mi lóúnjẹ lásìkò, kí n tún mọ́ falẹ̀ ìsùn lébi ni o.
Ọ̀rọ̀ rẹ ni mò ń bá ọ sọ, àbọ̀rọ̀ oúnjẹ. Àlọ́rọ̀ Dùnmádé tó ń sọ yìí bó ló ṣe mọ̀ ọ́?
À, ìyá wa Dùmàdé, wọ́n ṣèyàn màmá bá ń sọ àmọ́ wọn ni wọ́n ègbó, wọ́n è fún mi lóúnjẹ lásìkò. Ẹ ní sọ fún ọdọ àtẹ ẹ bá sọ fún àtàwọn o àtẹ̀yìn mọ́fà ìlú Olódùmarè lọ, èmi ń lọ rè sùn o. Èmi lọ rè sùn o.
Orí ẹ ti yí.
Ẹni àwí fún ọba jọ gbọ́, ẹni àsọ̀rọ̀ fún ọba.
Àgọ́dọ́gbọ́n láàrin ọ̀run. Àlọ́ àṣejù bàbá òjò ó fa ìbánijà kọ́ni lóminú.
Ìwọ ni.
Lógún ọ̀fẹ́. Òjì kùtùkùtù kókún ẹrú wa gbé oyin láì wá ní kẹ́sì o. Àṣeyọ̀wò ọkọ̀ ọdún má dé. Ológun ẹrú ń bá ọ̀rẹ́rìn òkú sẹ́kún. Ó fàdóràmọ́ lọ́jà ìdìgbò mẹ́kùn.
Ẹ ya wèrè.
Ọmọ gbàdó nílé ayé.
Kí ni pa yín lẹ́kún?
Lógún lọ rèé pàdé rẹ̀ lóde ọ̀run.
Wọ́n yà yín lẹ́nu lónìí. Èṣù ní sọlọ́gì ní yín tí dùbò ẹkùn. Orí ibú ni bá já yín tí ọba kòkò méjì ránú agbada. Kí lẹ̀ ń sunkún fún? Bọ́rọ̀ bá dọ̀rọ̀ ogun tó bá dọ̀rọ̀ ogun jàkadì. Àdó tèmi nìkan lọ́lọ́run tí egbógun dé jìgbòjìgbógun. Ògì náà àbí kí ni ẹ fi kí ọ? Bẹ́ẹ̀ ni bàbá. Ẹkún tẹ̀ ń sun yìí kò yẹ kẹ́ ẹ sunkún, ẹ̀rín ló yẹ kẹ́ ẹ máa rìn. Ògìdá tẹ̀ ń wò yìí, ó ti kú òlókù ẹrú, yóò délé wọn lónìí. Yóò lọ rè rí ìyá rẹ̀ bí ìyá rẹ̀ ò bá yẹ kú. Yóò lọ rè fojú kan bàbá rẹ̀.
Lẹ́gbẹ̀ẹ́jùrè
Sọ rántí ìlú rẹ̀ ibi àti mú ọ.
òru o. Irúnmọlẹ̀ tí parúnmọlẹ̀ jẹ́.
Ẹ tú okùn lọ́wọ́ àtẹsẹ̀.
Ẹlẹ́gbàágbèje òkun. Iná tí gbéná mi ọkọ̀ dùn má dé.
N ó fún ọ ní egbògi kan tẹ́nì kankan ò fi ní rí ọ
Iná ń bẹ lọ́dọ̀ Ṣàngó lọ́run o. Ríran rẹ̀ ń bẹ lọ́dọ̀ ọkọ̀ dùn má dé.
títí tó fi délùú yín.
Lógún ọ̀fẹ́ o.
Tó o bá délùú yín tán, wọ́n mọ bí kinní ó sì dọ́dọ̀ mi padà.
Ẹ bá ń pè é lógún ọ̀fẹ́ o.
Ó yá la ẹnu rẹ̀.
Lógún ọ̀fẹ́ o. Ológun ẹrú.
Ẹ wò bẹ́ẹ̀ ṣe ń wò yìí, ìkọ̀ọ̀kan tí wọ́n mọ̀ tú kálukú yín lẹ́nu tẹ́ ẹ lọ rèé fojú kan òbí tó bí yín. Ọ̀ya, máa lọ lù yín, máa lọ lù yín. Ẹ pàṣẹ kí ló yà yín lẹ́nu? Màkà ló yẹ kàn, ẹ̀yin náà máa múra lẹ́ ńkọ̀ọ̀kan. Ẹ̀yin ẹ̀ṣọ́ o, ọkùnrin tẹ̀ ń wò yìí, ẹ lọ rí pé abírí, kẹ́ ẹ pa bìrì, ẹ pa kọ̀kọ́. Ẹni mo ní kẹ́ ẹ sín tòun ti àdó tí ń bẹ lọ́fun rẹ̀, bọ́ bá tásìkò wọ́n pàdé ẹ̀ lókun eré mi.
Bó ni fíofío ṣe wá múlẹ̀ ayé báyìí tí dùgbẹ̀dùgbẹ̀ wá ń gbòde ọ̀run gan. Ọ̀run sí àdákẹ́ jẹ́jẹ́ bí ẹni tí ò ní rọ̀jò mọ́. Bó lọ́jọ́ iwájú ológun ẹrú tí a fẹ́ rí o. Òròmọdé ológun ẹrú sì ni ọmọ àwòdì. Bàbá rẹ̀ balógun o. Ibi ọba wà ilẹ̀ rẹ o. Balógun arínájà òkò tẹnu bọ́jọ́. Akọni tó ti nú akọni wá. Bàbá rẹ̀ ló mọ̀ mí o. Iwájú tí ṣe á rí. Bàbá ológun ẹrú mọ̀ pé òun ò ní mọ́mù ló mú. Ọjọ́ iwájú yìí ọ̀dà o. Bẹ́ẹ̀ ọ̀sán lásán ló ràn rùn tólógún ẹrú pórí ń ta òun. Bóòkùn bá kun tiẹ̀, ológun ẹrú ọmọ ìràrìn fẹsẹ̀ kọ́ ọ. Mo wí o, mo wí o.
Bíléwù mí.
Mo ń jí ọ.
Asákù múra ọdún.
Ìmúra ní ọjà ẹ.
Ẹ̀mí wọ́n sọ̀pọ̀ rẹ̀ láyé.
Àṣẹ.
Àwa tí a péjú ṣe ọdún eléyìí, àwa náà láṣẹ tẹ̀mí o.
Àṣẹ o.
Bíléwù, mo fẹ́ kó o ṣe nǹkan kan fún mi.
Kí nù?
Ní ọjọ́ ọdún mọ̀lẹ́ bàbá rẹ̀, bó ti lè wù kí olówó kó pọ̀ ńbẹ̀ tó, bó ti wù kí àwọn ọlọ́lá kí wọ́n pọ̀ ńbẹ̀ tó, aṣọ tó wù mí kó wọ̀, aṣọ yìí ni.
Ah, ọ̀kẹ́ ọgbọ́n nú gbọ́ lẹ́yìn bí aṣarun.
Àyà mi.
Àmọ́ o, sì ṣe pé ọlọ́dàra rẹ̀ láàmú torí mo mọ àìlera rẹ̀.
Tí n bá dára mi láàmú ńkọ́? Tí n bá dára mi láàmú kò sí ní tó burú ńbẹ̀ o. Torí pé mo nífẹ̀ẹ́ rẹ. Ìfẹ́ rẹ bí ìgbà táláago bá ń laago lọ́kàn èèyàn ni. Ká tó wá wí pé n ò dára mi láàmú pọ̀. Ilẹ̀ bàbá mi tí mo gbà tí mo fi ń dáko ni mo tà mọ́lẹ̀. Mo wá rí ọjà.
O ṣeun.
Ǹjẹ́ o jẹ́ mọ̀ pé gbogbo aṣọ tí wọ́n kó wá sọ́jà lọ́jọ́ náà kò sáṣọ tó rẹwà táṣọ tí mo gbé fún ọ yìí?
O ṣeun, lóòótọ́ ó rẹwà pọ̀. Àmọ́ o, èmi náà wàá jọ ọ́ lójú. Gbà fún mi ìṣẹ́jú kan, mò ń bọ̀.
Ṣé kìí ṣe pé ọmọ yìí ń bínú?
Ọyọ̀ lẹ́nu àbí?
Bíléwù, kí ló dé?
Aṣọ tí wọn náà wọ̀ lọ́jọ́ ìnáwó wa ọ̀n rè.
Ẹ́ bá ń gbàdá ní. Ẹ́ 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 ah Bíléwù mi. Mo mọ̀ wá wáyé rè o. Ah Elédùmarè, ọ̀jẹ̀ ń ṣiyàn, èmi náà wà á dolówó.
Bẹ́ẹ̀ ni.
Ah Bíléwù, mo fi aṣọ yìí tí mo gbé fún ọ, mo fi ṣe àpẹẹrẹ ìfẹ́ tó wà láàrin èmi àti ẹ, pé ó ní gbòǹgbò tí gbòǹgbò náà ò sì ní já láéláé.
O ṣeun.
Ṣó wá rí aṣọ tí ìwọ náà fún mi yìí, ó fi parókò ìfẹ́ sọ́kàn mi ni. Ó jẹ́ kí n mọ̀ wípé ìfẹ́ tí ń bẹ láàrin èmi àti ẹ kò ní kú ń bẹ láéláé. Ah Elédùmarè ò ní yà wá.
Àṣẹ.
Rẹ́rìn. Ọmọ nǹkan, mo fẹ́ ṣe kinní kan, gbàdá ni. Ẹ ṣé àwọn pé mo lè gbé ọ?
Wọ́n gbé mi ọjà yìí, wọn ò fẹ́ bẹ́ẹ̀.
Mo ti gbé ọ tipẹ́.
Fúnlẹ̀ wọn ò fẹ́.
Mo gbé ọ, mo gbé ọ.
Sára rẹ o, gbé mi lé ọjà yìí.
Mo gbé ọ, ṣé mo gbé ọ lélẹ̀ wa?
Wọ́n lọ.
Àwọn ẹ̀fẹ́ fún mi lóúnjẹ. Ẹ dákun. Ta ló wà ń bẹ̀ o? Ẹ dákun, ta ló wà ń bẹ̀? Ta ló wà ń bẹ̀ fi ń pa mí o? Ah, Olódùmarè, bó ló ti sọ sọ̀rọ̀ àkọ́ báyìí? Àkànwó ọmọ bá àṣà àdá tọrọ ní òṣèmẹ̀gún o, mẹ́lẹ̀kùn ọtí lé ọmọ ọtí gbélé àwọn ọtí kan. Ọlọ́jẹ̀ ògòṣò làgbà ìmọ̀ lárúkọ gbẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ẹ̀rú ní ọlọ́jẹ̀, ó gbọ́mọ ọlọ́jẹ̀ lòun, ìwọ̀fà lé ọlọ́jẹ̀. Òun náà gbọ́mọ ọlọ́jẹ̀ lòun, ọmọ bíbí inú ọlọ́jẹ̀. Ọgbọ́mọ ọlọ́jẹ̀ lòun, wọ́n kẹjọ dílé ọba. Ọba níwẹ̀rú ọlọ́jẹ̀ ló gbọ́mọ ọlọ́jẹ̀ ni wọ́n wà lọ́nù gbógọ́ lọ́gbẹ́ náà wà. Ó dénú gbó, ó gbégi igi ọlágbá, igi olójú, igi ọlẹ́sẹ̀. Ọba ní ẹ̀mú yìí nìsọnù, Ajíbógundé ní ẹ̀mú mọ́ gbé yìí nìsọnù, ẹ̀mú gbámọ́. Kábíyèsí wá ní wọ́n wọ̀fà lé ọlọ́jẹ̀ tó gbọ́mọ ọlọ́jẹ̀ ni wọ́n wà lọ́nù gbó kó lórí ìgbẹ́ni wà. Ó dénú gbó, ó gbégi igi ọlọ́gbá, igi olójú, igi ọlẹ́sẹ̀. Ọba tó ní ẹgbẹ́ yìí ní sọnù, Ajíbógundé ní ẹ̀mú mọ́ mú yìí ní sọnù, ẹ̀mú gbámọ́. Kábíyèsí wá níwọ̀ ọmọ ọlọ́jẹ̀ wá lọ́nù gbó kó lọ ṣe bájíbógundé tí í ṣe ilé bàbá yìí. Ó dénú gbó, ó gbẹ́gi, ó dénú gbó, ó gbẹ́gi, igi rírì gidi, ó bugbélé sígi lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún ọba bàjá sígi lẹ́gbẹ̀ẹ́ òsì. Ọba ní dájúdájú ìwọ Lọmọ lọ́yọ̀ làgbà yìí máa làrókò gbẹ. Olódùmarè, ṣé mo sì torí ilé mi bí? Ta ló wà mí? Ebi ń pa mí o.
Ológun ẹrú ọ̀dúndún ọmọ aṣòdìdẹ̀rọ̀, ó ṣe mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọ̀pọ̀ ọmọ níyì ni o. Ààfin ìwọjà kí gbogbo ayé pé kéré, gbogbo ayé ní rí bọ́ bá ti dé. Ọmọ níyì ni wọ́n bá gbọ́ bá ti ń yọ wọ́n mọ̀ rí ọ. Ọmọ pé wọ́n tó tún jẹ́ kọ́dún yìí ó tún dùn kó tún dùn.
O ṣeun, o kú àlejò mi. Ifá kan ní agbatẹ́rí agbagbó ìtòkùn tẹ́rí agbọ̀dàn. Àmọ́dún òní dé ká mọ̀rí tuntun lórí àtẹ. Ọdọọdún báyìí sápóruwé, ọdọọdún lèrú wá wà, ọdọọdún lọ́ọ́ mọ̀ ọbẹ̀ àtẹ̀mí rẹ̀.
Àṣẹ wà, àṣẹ wà, O ṣeun, mo dúpẹ́, Mo dúpẹ́.
O ṣeun, kú àlejò. kú àlejò.
Lóògùn ọ̀fẹ́ o.
O ṣeun.
Ẹ ó kalẹ̀.
Dákun ọmọ yìí.
Bàbá mi, a kú ọdún òní. Ètò ti kan gbẹ́rẹ́ àmọ̀dún.
Bẹ́ẹ̀. Ngbà.
Àwọn abẹ ta fẹ́ lò ti ń kọ́.
Abẹ́ ń bẹ lọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ ń ta.
Ọ̀dà.
Ẹ mọ̀ jáǹṣó, ẹ mọ̀ jáǹṣó. Ẹ yóò ṣiṣẹ́ tá a rán. O ṣeun. Ẹ bá ṣe mọ̀ yanjú ẹ̀ náà nù. Àlejò pàtàkì ni ọ̀hún ò lè fi ọ́lẹ̀.
Èwo ni ti gbẹ́rẹ́ tí wọ́n tún lọ rí mọ́ sí yàn?
Ológun ẹrú, imú rẹ ò lè gbóhùn ọmọ lèkì.
Àwùjẹ ń pè lóògùn nù lánìí tàkì níwò ẹ̀sìn, ṣàlàyé fún mi.
Ẹ ọ̀dà, o ṣeun. Àjogúnbá ni, iṣẹ́ ńlá ni mo jogún ẹ̀ lọ́dọ̀ bàbá mi ni. Tí o rí bó ṣe wà ń ẹgbẹ́rí àmọ́dún la pè. Ọ̀pọ̀ èèyàn tí wọ́n ń bá mi sọdún mọ́lẹ̀, wọn ò torí nǹkan kan wá. Ẹlòmíì ò torí Elédùà wá, wọn ò sì torí pé wọ́n nífẹ̀ẹ́ mi wá. Ó ti dá wọn lójú pé àwọn ṣàṣẹ mi báwọn bá ti wá. Ẹni tá a bá ti já ń gbẹ́rẹ́ lórí rọ́ kọ́dà bọ́ takú láyà wọ́n jọ ń bára wọn ṣe ni. Egbèsè tí kò fi ṣe. Bí wọ́n bá tún wá lọ́dún yìí, wọn ó tún ṣẹ̀ mí bí n bá tún ṣàṣe. Tí wọ́n tún wá bí mo tún ṣàṣe, wọn ó tún ṣẹ̀ mí. Àárọ̀ mọ́ gbọ́mọ pọ̀n ní tàdán.
Nígbẹ́rẹ́ yìí a jẹ́ pé ó bù díẹ̀ fún mi. A ṣà sórí àwọn abírí abìrì wọn àtàkọ́kọ́. Wọ́n ṣàṣìyàn lórí àwọn náà ó rí nǹkan àmọ́dọ́gbà lọ́rẹ̀.
Àwọn yóò irúnmọlẹ̀ ní ẹ fúnra wọn.
Kò sọ̀rọ̀ mọ̀ wí bẹ́ẹ̀ mọ́. Ẹ àìní náà lẹ́kìtò di ọmọ jò ni. Bó ṣe jẹ́nu n tó gùn báyìí tí ò lópin ní àpè lóògùn ó bù díẹ̀ mi.
Kò sí ṣòro. N ta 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 ń bára wa ṣe náà nù.
Bá mi, àwọn ará arárọ̀ mi mọ̀ ń dúró dè yín.
Wo jẹ́ káwọn ará arárọ̀ mi ó dúró dè mí ó jẹ. Odidi ìlú náà ní bẹ lọ́dọ̀ mi.
Àrà ọmọ ọ̀rọ̀ wọn náà ni dẹ̀dẹ̀ ní rọ kókò lágbàlá kí wọ́n dúró kójú ọmọ kan. Ṣé o ti gbọ́? Agbòjọ́ ìgbàjọ́ kan tì mo ti gbòní lọ́wọ́ gbogbo wọn náà. Èbó tún dẹ̀mí wọn tó bá mi tọdún mi. Èyí ti ṣe oje.
Ẹ̀yìn Kúṣòro, gbàmígbàmí ọ̀yàgbà, ẹran ńlá kì í bọ̀ wá ọ̀yọ́dẹ lóko. Ọmọbìnrin tí ń lọ tí ń bọ̀ yìí ará abo lòun?
Ọmọ pé mo sọ fún ọmọ ní aya ń bẹ lọ́ọ̀dẹ̀ mi. Elédùmarè ò ṣàìfọmọ kan jíǹkí mi. Ẹ̀yìn ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjìkìjì ẹ̀yìn lójú mi ńlọmọ tó ń wò ó. Bíléwù mi nù, ọmọ kan ṣoṣo tí mo bí nù.
Ẹ wò àyín Kúṣòro, ò ní ṣubú, ò ní ṣòfò. Ọmọ yìí tó o bá gbàgbé ńjọ́ tó wá mi wá sílùú tí a lọ́hùn, òun wò pé kò sóbìn kò sọ́mọ, kò sì dá kírú wa yìí ó kú àkúrún bí iṣu kọ́mọ rẹ̀ ní tá a jogún ògùn lé lọ. Jẹ́ ń bọ̀ dáná, mo fi ọ̀fà ọmọ ìlé lọ kémi rè ó dúró báyìí kí n fi sáyà.
Ológun ẹrú, ìgbà tá a wà ní èwe tá à ń sọ̀rọ̀ fẹ́ láàrin ara wa, tá à ń pa nífẹ̀ẹ́ ara wa, ọ̀pọ̀ ẹ̀dá tó bá rí wa wọn aláǹkéwe. A tún dàgbà kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ kádàrá tún tú wa ká, orí tó kó wa jọ. Àsìkò ń bẹ láti fìfẹ́ ọ̀hún hàn síra wa. Bẹ́ẹ̀ ni mo wá wò sùnsùn, mo ní ẹ̀yin tó nílẹ̀ kólógún ẹrú ó lè mọ bó ń ṣe níye tó lọ́kàn mi. Ẹ ṣe bá ń wájọ́ kan oṣù kí n tiẹ̀ fi fìfẹ́ ọ̀hún hàn. Èmi ò mọ̀ páwọn tó nílẹ̀ gbọ́, àfi bí wọ́n ṣe ṣe ho onímọ̀mọ́ o, torí àsìkò ọ̀hún ló yọ jáde. Tinútinú mi tí gbogbo ohun tí ń bẹ nínú odò okùn mi inú mo fi fi ọmọ mi fún ọ.
Lónìí náà a sì sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó sì fàṣẹ lè wá, ó gbé gbogbo ẹ̀, ó gbé sọ́ọ̀bì kan ìyẹ́ nǹkan.
Èyí ti ṣe èwo ní jẹ̀yà rẹ̀, Ṣàngó apá bàtà apá jẹun etí ẹ̀. Ọgbọ́n ọmọ wọn láti ilé wọn ni. Mọ́mọ́ tọ́ mi, àṣẹ tẹ̀mí bá pa fún ẹni ẹ̀ ń gbọ́. Kò burú, mọ̀ mọ̀, o ti tọ́ mi. Kó o lè mọ̀ yìí pé tinútinú tèmi ni mo fi yọ̀ǹda ọmọ mi fún ọ, n ó fi òté lé ọgbọ́. Iṣẹ́ ńlá kan rèé, odidi ẹni làwọn bàbá mi parí ẹ̀.
Olúgbòhùn.
Ìmùlẹ̀ láṣẹ láàrin ara wa. Tó bí n bá da ọ̀rẹ́ mi lórí pé mo ní mo fún ní ọmọ mi Bíléwù kó fi ṣaya, ọba tún yá bí n bá ní bẹ́ẹ̀ kọ́, ṣiṣẹ́ ọwọ́ rẹ o, wọ́n dalẹ̀ nu jẹ́ n balẹ̀ lọ. Àṣẹ wà. Ìwọ náà ó wí tiẹ̀. Ẹni ayé wù ní ọ, bọ́ ọba tún dé ọ̀dọ̀ rẹ lọ́hùn tí gbogbo ọmọge bẹ̀ ń pa àwọn òfè àwọn òfè ọ̀nkọ, ọmọ mi fẹ́ jìyà kọ́hún.
Ẹ ò mọ̀ mí láti lẹ́hìn òkúndùn obìnrin.
Iye tiẹ̀ wí wí.
Ọ̀dà ọgbà yagiyagi, èmi ológun ẹrú takótọ́fà, mò ń ṣèlérí níwájú ọ̀rẹ́ mi Kúṣòro pé ọmọ rẹ̀ Bíléwùmí n ò ní fìyà jẹ bó bá dobìn lọ́ọ̀dẹ̀ mi, n ò ní jí ó gbégbá débi tí ó gbàgbọ́n. Bó ṣe jẹ́ nù.
Eré náà là ń fọmọ ayò ṣe.
Àná mi àná mi ẹgbà.
Tipẹ́tipẹ́ àdálẹ́ ara mọ́dà.
Wọ́n rẹ̀ kọ́.
Ọ̀tún rẹ̀ kọ́ lé ní.
Bẹ́ẹ̀ ni.
Mélòó?
Ẹyọ kan ni.
Ẹyọ kan lọ́ra.
Bẹ́ẹ̀ ni, n tí mo rà lánàá ní ìjẹ́ tán.
Ọ̀jẹ̀ ẹyọ kan tán látànà.
Èmi yìí sábà jẹ̀kọ́ mímọ́ bí làgùn mu ni.
Ọ̀ya wọn jẹun dáadáa. Wọ́n jẹun o. Wọ́n jẹun o. Ẹ jẹ́ ẹran ẹ̀kọ́.
Baálé mi.
O ṣeun aya mi tí ò ní yá lọ.
Lóògùn ọ̀fẹ́ o.
O ṣeun.
Bàbá mi, àlògbó owú, àtẹ̀pẹ́ ọ̀pá, ẹ ṣọlẹ̀ bàbá yín pẹ́ o.
Àṣẹ o. Àṣẹ o, àṣẹ o, o ṣeun ọmọ ọlá.
Ọmọ ìṣọwọ́ kan àríyá.
Kí a ló ń wí ìbílẹ̀ wù mí. Ọmọ yìí pé kò wọ́pọ̀ nínú ẹ̀ta abínlé ọlá tó sọ láńkéke tó tún dàgbà tó tún rọ́lá fi ṣakọ, ẹ̀tọ́ náà tún bímọ tó bímọ lé ọlá tó tún wá wò sùnsùn tó tún fẹ́ taari ọmọ òun sílé ọlá. Ẹ bẹ́ẹ̀ náà ni ọ̀wọ́pọ̀ nù jagunjagun tí ń jagun látìgbà ó ti wà ní kékeré títí tẹ́ dérú àwa yìí, tó tún wá wò sùnsùn tó ní ọmọ òun rèé, Ẹyinjú òun rè òun ó fi fún jagunjagun. Bílẹ̀ wù inú mi a sì mọ ṣàdédé dùn. Ẹ torí pé wọn ò bọ́kùnrin, àmọ́ obìnrin tí mo bí ọ̀dọ̀ jagunjagun náà ni wọ́n fi ṣe. Ìwọ lọ ń fàdùnnú mi torí o ti daya ológun.
Ẹ gbọ́ ìyá mi.
Bẹ́ẹ̀ ni, òkè òkú lòkú rè, bàbá ọmọ ló lọ ọmọ. Ibi tó bá sì wẹ̀ fùfù lẹ̀lẹ̀ ní darí ìgbẹ́ sí, ibi tó bá wó lówó ẹni ní ràn ní lọ. Ohun tí bàbá rẹ̀ bá fẹ́, á bá fẹ́ náà ni. Ta ni ọ́, ta ń lè mi fúnra mi? Ṣé bí bàbá rẹ ni?
Aya Kúṣoró.
Baálé mi.
Torí wọ́n bá di ọrún lónìí, wọ́n nàjà abégúndé, n ó kọ́ pọ̀lọpọ̀ owó yanturu fún ọ. Mo fi ọ bọ́jà, mo fi ọ ra sányán, mo fọ́ ọ rà láàrì, kọ́ wa bá ń wálẹ̀kẹ̀ ẹ̀yìn gidi kó kó sọmọ mi lọ́rùn, jẹ́ wọ́n mọ̀ pé ilé ọlá ló ti jáde. Ọ̀gbọ́n n ó gbé ọ gẹ̀gẹ̀ tó rò kọ̀rọ̀ sí lẹ́nu. Yọ múra wọlé ọkọ rẹ̀.
Bẹ́ẹ̀ ṣe fẹ́ nù, á sì ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ ò ṣe o, ẹ ṣe o.
Baálé mi, ilé ọkọ mi.
Lóògùn ọ̀fẹ́ o. Kíni? Ẹ̀yin lẹ pé ajá ìgbókẹ́yìn rẹ̀ ọ̀yọ́. Ẹ sì ní láéláé ìbéèrè yìí fàjà. Mo fẹ́ béèrè béèrè kan ó jẹ. Èmi àmọ́ gbọ́ tẹ́ ẹ̀ mọ́ ń pariwo, ń rò kún eré mi, ń rò kún eré mi, ń rò kún eré mi. Òkun eré mi ń, kí ni wọ́n ń tà ń bẹ̀? Kí lẹ̀ mọ́ lọ sí? Ṣé a lè bá yín lọ?
Ẹ wò olúwa mi, ẹ má bínú. Èmi jí ó yé ńgbà tó lóun ó béèrè béèrè, mo ní yóò bọ́ sápò bínú yín, ẹ dákun, ẹ jèbùrẹ́, má bínú, olúwa mi ti fẹ́ bínú. Olúwa mi ń bínú ni.
Abiri abiri àkọ́kọ́.
Ọkùnrin lẹ̀ ń ké sí.
Ìbéèrè tẹ́ ẹ béèrè yìí ò dìjà. Ìbẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta rèé. Ẹ̀yin lẹ́sà gẹ̀dẹ̀rùn fún bàlọ́fà tí fojoojúmọ́ ayé tiẹ̀ fi wáre. Ẹ̀yin lẹ múri owó irí ọmọ yálé mi àtàkù baálé ọ̀rọ̀. Ọjà kan bẹ́nu gbódúdú ẹ̀kúlé Olódùmarè. Àwọn òkú wọn ti ọjà náà dó. Àwọn ẹyẹ ní bá wọn ná. Ẹ̀yin èèyàn yìí, mo rìn títí títí mo bá wọn dégbèrè òkun o. Mo lọ rí nájà ń bẹ. Ògìdán, Ògìdán, bọ́ sí àyè. Ìyá yín ni gbó dúdú tí ń bẹ lẹ́kùlé Olódùmarè. Ọjà táwọn òkú tẹ̀dó. Àwọn ẹyẹ ní bá wọn nájà bẹ̀. Níbi tí ẹ ti kọ́lé ọmọ aláṣejù sófuru jáńgátó. Ibẹ̀ láwà yìí. Ògìdán, àdó mi ti ń bẹ lọ́fun rẹ nígbà tó wà lókè ìpẹ́. Kó tó di pé o sílẹ̀ búra, ọ̀yá bá ń gbé mo fẹ́ lo nǹkan mi. Mo kò mú là mo gba ilé ìlòkulò lálómi ẹ̀bọ́ ọ̀dẹ̀.
Lóògùn ọ̀fẹ́ o.
Àdó ọ̀hún rèé. Má dán wò. Bàbá dán wò, eyín rèé ọ̀yọ̀yọ̀ ṣàkóso ọlọ́nà fún. Àdó tá ń wò yìí ìṣàdó lásán. Àdó torí ògùn wáyé aṣọ agẹmọ òṣè dàbòrà èèwọ̀ babaláwo ọ̀gbọ́dọ̀ jíyìn èsúrú àgbàṣègùn ọ̀gbọ́dọ̀ jẹ́bẹ́ wèpè. Bẹ́ẹ̀ sì bá kó má jèlé sí ọ̀wọ́n jẹ́wọ́ ìṣàdó lásán o. Ẹ gbọ́ àbẹ́ tó díẹ̀ wò.
Èmi ló mú ọ. Kí ló mú ọ tó ń gbọ̀n bí ewé jóbélé báyìí?
Mo ní wá fọ̀rọ̀ kan lọ ni.
Kí ni?
Ṣàdédé ni bàbá mi jí mi lọ́sàn-án kan òru kan. Wọ́n ní pé àwọn fẹ́ fi mí fún ọ̀rẹ́ àwọn kan kí n fẹ́.
Kí ni ìwọ wá wí?
Wọn ò wí nǹkan kan o, bó ṣe ń wò mí gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà mo ṣe ń wò wọ́n.
Kí ni ìyá mi rẹ wí?
Ìyá mi ní òkè òkè lókùúrè, bàbá ọmọ ló lọ́mọ.
Wọ́n ti gbà bọ̀dé. Wọ́n padà gbà bọ̀dé. Kí ni ìwọ wá fẹ́ ṣe báyìí?
Wọn ò mọ tí ń ṣe náà mo fi tọ̀ wá.
Kò lè, ó pò òfẹ́ ni.
Ó dáa, ṣé wọn wá ní rọ̀pọ̀ bóyá mo kọ̀rọ̀ sáwọn lẹ́nu báwọn?
Kọ̀rọ̀ bíi bó o kọ̀rọ̀ sí wọn lẹ́nu, ebó ò ní fàfẹ́sọ́nà rẹ, o ò sì ní fọ́rẹ́ bàbá rẹ lọ́ba tán.
Ẹni ta ni mi ò wá jẹ́?
Ó sì jẹ́ ẹni bá ń gbọ́ pa. Ẹni bá ń gbọ́ pa lọ́jẹ̀. Kí ló adé? Kí ló dé tó ń wò mí tí kàtẹ́gbin báwọn?
Bí a bá ti rò pa lè bọ́gbọ́n, tá a bá bá gọ̀ǹbẹ̀, a mọ̀ ọdún yàn.
Ó wá dúró bí léwu dúró kó o gbọ́. Ó wá dúró bí léwu ó sì padà wá gbọ́n tí ń tún bọ́ ọ sọ. Ó ń yẹ̀yẹ̀ ó ti sọ tèmi.
Àyìnà.
Ẹ bá ń gbọ́ pa.
Ọ̀rọ̀ kékeré kan mo fẹ́ rí ọ fún.
Ṣáwo.
Dákun, mo fẹ́ mọ ìbáṣepọ̀ tí ń bẹ láàrin wa àti Ọ̀kẹ́ bó ṣe dánmọ́ra tó.
Ọ̀kẹ́. Ọlọ́rọ̀ mi ni.
Wọ́n wí bẹ́ẹ̀. Ẹ dákun, ṣé ká pé mo ṣe àpèjẹ kan nísìn, ṣé Ọ̀kẹ́ lè bọ́ wá tí gbogbo yín ọjọ́ jókòó tẹ́ jẹun?
Kí ló dé? Kódà bí n bá dáná ńlé, kò ní kọ̀rọ̀ sí mi lẹ́nu, yóò jẹun.
Ish. Ó ti rí báyìí fẹ́ rí.
Ẹ ṣé ò wá sí.
Ó ti rí bẹ́ẹ̀, kò sí kọ́mọ́ bá a sí náà ni. Àìná, ìmọ̀ bóyá Ọ̀kẹ́ máa gba nǹkan jẹ lọ́wọ́ rẹ̀, ẹjọ́ máa jẹun papọ̀.
Iyùn gan-an ló yá jù. Bí n bá pè báyìí, kíá ni ó jẹun mi.
Ó ti dà. Àìná, ń bí ọ̀sẹ̀ kékeré kan.
Lóòótọ́.
Èmi rèé, ìwọ rèé. Sórí kìíní ọwọ́ mi. Bọ́ bá tó wò, ó dùn ojú yín lọ.
Lóòótọ́.
Àmọ́ bó ṣe wo ń dàkejì kò bá fún rẹ. Tó bá fojú kan ìfun báyìí, yóò ya wẹ́lẹ́wẹ́lẹ́ ni. Ngbà lọ́mọ, ngbà. Gbà náà. Èyàn máa yẹ nǹkan wò náà ni.
Gbọ́pà. Tí èsè mọ́jèlé.
Ọgbà. Ọgbà tán. Inú.
Kí wàá ní fi ṣe?
Ọ wà bá fi kí inú jẹ fọ́kẹ́.
Gbọ́pà. Rárá o, mi ì lè ṣe o.
Fi rárá lẹ̀.
Gbọ́pà.
Ngbó ngbó wo gbà lọ́mọ. Gbàtí gbà yìí. Tú wò fún rẹ.
Owó.
Àpèsẹ́nu jẹran.
Àmọ́.
Àmọ́ kankan ò sí lára ẹran. Kékeré tí mo gbé fún ọ yìí. Tó bá ìjíṣẹ́ tó rí mo ṣe fẹ́ kó rí. Gbàgbé ẹ̀. Bẹ́ẹ̀ mo sọ.
Lóòótọ́. Sí ò sì ní lẹ́yìn.
Lẹ́yìn kẹ̀, kí ni jẹ́ lẹ́yìn? Máa wo bí ṣe ń sọ̀rọ̀.
Ó dájẹ́ mọ́ lọ.
Ìyá mi. Ẹ kú iṣẹ́.
Mo jàre, káàbọ̀.
Ìyá mi, kankan mọ̀ ń ṣẹlẹ̀. Ẹ ṣeun. Ẹ̀yin Béléwù ló wá ṣàlàyé ọ̀rọ̀ kan fún mi. Ó ní òun o pé bàbá àwọn pè òun pé kóun lọ fẹ́ ọ̀rẹ́ bàbá rẹ̀ àgbàlagbà. Mo ní láéláé èmi ò lè gbarú ẹ̀. Kò tún wá mọ níbẹ̀ nìkan. Ó wá ní ìgbà tóun wá fi lọ ọ̀rẹ́ òun kan. Ọ̀rẹ́ òun wá ní wọ́n bá fẹ́ dìjà bẹ́ẹ̀ pé kí Béléwù o, torí pé ọmọkùnrin kan wà Tí máa dọdẹ Béléwùmí kì í tẹ́lẹ̀, ṣùgbọ́n kò nífẹ̀ẹ́ rẹ̀, èmi ló nífẹ̀ẹ́ sí. Ó wá ní kó má fẹ́ ọ̀rẹ́ bàbá rẹ̀ mọ́, kó sì má fẹ́ èmi ọ̀kẹ́ náà mọ́, pé kó wá lọ fẹ́ ọmọkùnrin tí ò nífẹ̀ẹ́ rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo ní ò lè ṣeé ṣe o. Òun wá ní sọ fún ìyá mi, ẹ gbọ́. Ìyá mi, ẹ wí nǹkan kan ni.
Èsì ọ̀rọ̀ rẹ̀ ń bẹ̀ kèétásìkò tí wọ́n fún ọ lésì ni. Ọ̀kẹ́, bí mo wí fún ọ, ẹnu ní ọ̀ka ọ̀. Ṣé wọn náà rí ní ti ń ṣẹlẹ̀ báyìí? Àti ìkófánlẹ̀ ifá ti ń ṣe. Mo wí fún ọ, mo ní kó o fi Bíléwù lọ́rùn lẹ̀. Ẹ̀yìn mo wí fún ọ, mo ní wọ́n lọ́jọ́ iwájú yín pé ìwú ń bẹ ń bẹ bọ́ ọ bá fẹ́. Bí bá ṣe pé wọ́n gan olójútì sóyè wá sọ̀rọ̀ eléyìí fèmí. Ń bọ̀ wá ń wí fún mi ní ìsìn, kí ló fẹ́ ṣe?
Ìyá mi, ṣé ó dàbí ẹni pé tí mò ń ṣàlàyé fún yín ò yé yín dáadáa? Ẹ wò, ẹ mọ tèmi fẹ́ kẹ́ yá ṣe. Èmi fẹ́ kẹ́ ẹ jẹ́ kẹ́ ẹ pe Béléwù, ẹ pè é gẹ́gẹ́ bí ọmọ sí yín, kẹ́ ẹ wá bá sọ̀rọ̀ pé ẹ̀yin kọ́ mọ́ gbà fẹ́ nìkankan, kọ́ mọ́ tẹ̀lé àgbàlagbà ọ̀rẹ́ bàbá rẹ̀. Èmi náà ni tó nífẹ̀ẹ́ sí náà ni kó dúró tì. Èyí tèmi fẹ́ ẹ ṣe nu, ẹ bá ń pè é.
Òun gbó ńlá káyè èèyàn, ó ńlá káyè ni ọ. Ọ̀ ń kọ́ mi ní tí n ó ṣe kọ́. Sọ fẹ́ gbòòtọ̀rọ̀, èmi ò ní lè ṣe yún. N ò ní lè pamọ́ ọlọ́mọ kí n mọ bá sọ̀rọ̀. Èmi kí mo bì. Ẹni ó bá wu bàbá Bíléwù ni ó fi fún. Bẹ́ẹ̀ ni mọ́kọ̀ hà, mọ́ ṣe gẹ̀rẹ̀. Jẹ́ ó fẹ́ni tó bá wù ú. Ìwọ náà pò sókèrè kó o rajà. Wóbìnrin míì kó fẹ́. Ọ̀kẹ́, mo wí fún ọ, fi Bíléwù lọ́rùn lẹ́ o. Bóyá ká ṣe báyìí. Bó bá jẹ́ wípé bọ́ọ̀ tí ń rí Bíléwù ní gbogbo ìgbà, ń ní jẹ́ kífẹ́ rẹ̀ mọ́ fà sí ọ lọ́kàn. Dákun, ó jẹ́ àfìlú alákùkọ yìí lẹ̀.
Láíláí. Ẹ̀yin á sì wá fìlú alákùkọ lẹ̀. Ọ̀tọ̀ ni tí mo rò pé ẹ sọ. Ẹ wo ìyá mi, ẹ wo ẹ jẹ́ dá sí i. Bẹ́ẹ̀ bá dá sí i, mọ́mọ́ tí mo lè ṣe o.
Kí ló ṣe?
Àti ètò pè lọ́rẹ̀ẹ́ bàbá rẹ̀ àti èyí olórí ibú tó sọ pé ń lè kí lẹ́gbẹ̀ẹ́ ògiri. Mọ́mọ́ tí mo lè ṣe fáwọn méjì. Ṣé àìpẹ́ yìí náà mọ̀ pé inú mi le.
Ọ̀kẹ́, mọ ṣọ́ra rẹ̀, mọ forí ọ̀ká ọmú o. Ọmọrú ẹ̀dá tí bàbá Bíléwù jẹ́ o. Èmi ò fẹ́ wàhálà o, fàdéǹdé mi lórí o. N ò fẹ́ wàhálà o. Ṣé dandan náà fi fẹ́ ọmọbìnrin ni? Wóbìnrin mi kò tẹ̀lé o.
Ẹ sáà máa fàdúrà ràn mí lọ́wọ́.
Mọ̀mọ́ tí ń gbà kéègbà ni.
Ẹ má fi mí ká sọ, ṣe gbọ́, ẹ má fi mí ká sọ. Bí tí gbogbo ẹ bá padà já sí, ẹ̀yin ló kúkú rí.
Ibi re ni ó já sí o. Ibi re ń gbogbo rẹ̀ ó já sí.
Èmi fẹ́ sùn.
Bíléwù, kí ló fa ọgbẹ́ lọ́kàn rẹ̀? Dá mi lóhùn. Bí èèyàn bá ń ronú, bí ò bá bẹ́ẹ̀ nìkan kan sọ, bí ronú òun bá padà pa onítọ̀hún, ó jẹ̀bi kúnnù o. Ó yá, kí ní bẹ lóòkan àyà ló yá sọ fún mi.
Ìyá mi, ọ̀rọ̀ ọ̀kẹ́ ni. Mo nífẹ̀ẹ́ ọ̀kẹ́ gidi gan. Bí wọn bá rí, wọn ò lè sùn. Bẹ́ẹ̀ ni wọn ò sì lè wo. Ojú kan làdá mi ni.
Bíléwù mi, ọ̀rọ̀ rẹ yé mi. Ó wu èmi náà kó o fẹ́ Ìkẹ́ gẹ́gẹ́ bí ọkọ. Bàbá rẹ náà sì jẹ̀bi o. Bàbá rẹ fẹ́ kó o fẹ́ wọn nílé ọlá. Pàápàá jùlọ, ó fẹ́ kó o fẹ́ jagunjagun bí ọkọ. Ṣé o mọ̀ wípé bó o bá wọlé ọlá báyìí, èmi tí mo jẹ́ ìyá rẹ náà, bí n bá padà rí ọ, inú mi ó dùn nítorí pé ẹwà ọlá tí ń bẹ lára rẹ yóò tún ti pọ̀ jù báyìí lọ.
Ẹ wo, tẹ́ bá jẹ́ ń ṣe fẹ́nu mi, wọ́n bínú jáde lẹ́ẹ̀kan.
Bíléwù bíi ti bó o.
Gbélé ní ẹsẹ̀ mi, wọ́n bínú jáde dànù.
Mo jà o, mo jà o, Bíléwù mi, ò lè ṣe bá mo jà o.
Ògòdò. Ògòdò.
Olúwa mi.
Kí ló sọ fún Abírí?
A ní jábírí
Ògòdò, kí lọ sọ fún Abírí?
Bàbá aláwo ní jábírí, èmi ò sọ nǹkan kan fún ọ o, ẹ gbọ́ bàbá.
Èmi ọ̀rẹ́ rẹ.
Ẹ ṣe aṣọ rẹ mi, ìkòdé kí lèmi yín ń já ń bá a ti ń pàdé, ẹ̀yin náà ti fẹ́ máa gbé ń báyìí ni.
Ọ̀rọ̀ tó sọ fún mi níjọ́ tí mò ń kọjá lọ ní nípa Àdùnmádé.
Níjọ́ ní tí mo gbé ebi máa ń pa mí pọ̀ pé kẹ́ ẹ bá ń bá àwọn ẹ̀ṣọ́ bàbá wa sọ̀rọ̀ kí wọ́n máa fún mi lóúnjẹ mi lásìkò àbí bẹ́ẹ̀ kọ́. Ọ̀rọ̀ ìyá wa Dùnmádé ọ̀jẹ̀ yọ̀ ń bẹ̀.
Ògòdò,
Olúwa mi.
Eré mọ níwọ̀n àṣàgà ìpéǹpéjú làlàfìlà. Kí lọ sọ fún Abírí nípa ìyàwó mi Dùnmádé?
Èmi ò sọ nǹkan kan.
Wọ́n á rí ẹ mọ́kọ́ dàfí mọ́ lọ bí.
Abírí. Èbí babaláwo ló pera rẹ, ọlọ́gbọ́n bí ẹyẹ lúgbọ́n, ọmọràn bí àbá bílẹ̀ iye ìgbani, olóòmọyún ògbénú karahun. Ìjọkíjọ tó ọba tó pè mí sọ̀rọ̀ tí ò nídìí, ọ̀rọ̀ tí ò ní kì mí báyìí, ọ̀fẹ́nu fẹ́ra bí abẹ́bẹ́ yà lọ́nà.
Babaláwo ṣé mo mọ ìrí? Ẹ sọ ẹ dákun, ẹ bá ń sọ fún àwọn tí wọ́n máa ń gbóúnjẹ wá, ebi máa ń pa mí pọ̀.
Èmi jẹ́sọ̀ olóúnjẹ àbí bó ṣe ń wo ẹ̀sọ́ tèmi yìí, mo jẹ́sọ̀ tí máa ń gbóúnjẹ fún yín, ẹ̀sọ́ tí máa ń pààyàn làwa, ẹ̀ ń bá ṣe wèrè ká pa ibi ní pẹ nípa mọ̀nàmọ́ná kú wọlé lọ́jọ́. Ọmọ àwọn ẹ̀sọ́ wẹ́rẹ́ wẹ́rẹ́ tẹ́jọ́ máa ń ṣe kínní.
Èmi wí fún bàbá ǹjẹ́ ọgbọ́ ẹni a sọ̀rọ̀ fún Olódùmarè jẹ́ ọgbà, èèyàn tí ọgbọ́ ní fi gbàjà bomi ẹnu ológun ẹrú.
Ọ̀kẹ́, ó ṣáà di biribiri tí tójú ti mú ríra wọn.
Ọ̀kẹ́, bójú bá ń pa ìkan rẹ̀, gbogbo apáta lè jí ń pa. Tó bá ti dé bá ó ti dé bá yòókù náà. Mọ́ sọ fún mi pé ọ̀rọ̀ Bíléwùmí ló sì ń rò ó. Jẹ́ túraká, kí ló ṣe ọ́ tí ò sẹ́nìkan rí? Túraká ọ̀rẹ́ wa.
Bó ṣe ń ṣe iṣu mi, ọ̀bẹ ló yè. Bó ṣe ń ṣe mí, lẹ́yìn Elédùmarè àtèmi nìkan ni mo mọ̀.
Ọ̀kẹ́, wọ́n lẹ́ni tí ó jẹgún kó tọ́jú epo, ó tọ́jú epo. Wọ́n lẹ́ni tí ó jẹgún ó tọ́jú ata, ó tọ́jú ata. Wọ́n lẹ́ni tí ó jẹgún ó tọ́jú iyọ̀, ó tọ́jú iyọ̀. Wọ́n lẹ́ni tí ó jẹgún kó díjú kan, ó díjú kan. Wọ́n lẹ́ni tí ó jẹgún ó kásẹ̀ kan rọ̀, ó kásẹ̀ kan rọ̀. Àtúnwá wí táìwì, wọ́n lè yẹ búkú ṣe jẹ. Bẹ́ẹ̀ yẹ búkú ọba ṣe jẹ, èèfẹ́ yẹ búkú lẹ́kọ̀ọ́ wá rere.
Hawu àgbébọ̀ráwòdì ó fi gbé bọ́nu, ó ló ṣe mí rí. Wo tó bá ràdánwò fẹ́ rí ni o ò ní mọ̀ sọ ohun tó ń sọ òun. Wo ọ̀rẹ́ wa, ẹ̀yìn ẹni mo wà bí ike, ohunkóhun tó bá fẹ́ dínà ayọ̀ ẹ gé dànù. Bẹ́ẹ̀ ni, wo tó bá wájú báyìí èmi lórí, bó bá rẹ wẹ̀yìn báyìí mò ń bẹ̀ lẹ́yìn ẹ.
Ọ̀kẹ́, bẹ́ẹ̀ bá ń tí ọmọ tira rẹ o, bẹ́ẹ̀ bá ti ń tí ọ̀nù gbó báyìí mọ́ tira rẹ padà ojú ọ̀nà, torí abánidẹ́ yìí bá ní débẹ̀ o.
Sọkùnrin wọ̀ ẹ́, òyì sọkùnrin, bẹ́ẹ̀ ni ó ju ọkùnrin ní ọ́. Wò mọ́ gbọ́ tiẹ̀, tèmi ni ó gbọ́, ìbejì ẹni mi, bẹ́ẹ̀ ni.
Baálé mi, ọ̀rọ̀ kan mà ló sọ sí ni lẹ́nu tó tún buyọ̀ sí. Iṣó rèé kò ṣeé pọ́nlá, bẹ́ẹ̀ ni yóò sì ṣe é tú dànù. Ọ̀nà òsì pé mẹ́ta, èwo la wá ṣe báyìí?
Ẹ káre, bí ṣó ò bá ṣe é pọ́nlá tí yóò sì ṣe é tú dànù, ẹ méjèèjì ẹ tú dànù. Ọmọ pé bíi tí ọba ti rí oyin níyọ̀ tí ń ròyìn adùn. Bẹ́ẹ̀ ni, ibi ikú là á ròyìn ọmọkùnrin mọ́.
Lórí ọ̀rọ̀ ọmọ wa yìí ni o.
Bíléwùmí.
Bẹ́ẹ̀ ni.
Èmi ló ṣe.
Láti bí ìjẹta kò jẹ kó mu, bí n bá ń bá a sọ̀rọ̀ kì í dá mi lóhùn.
Èmi ló mú.
Ó ní òun ti lẹ́ni tóun fẹ́ fẹ́, òun ò lè fọ̀rọ̀ ẹ̀yìn ológun ẹrú.
Padà! Irú kẹ́tẹ̀kẹ́tẹ́ wo ni? Ìwọ náà sì lórí láyọ̀ ń bọ̀ àwájú mi, ó wá sọ̀rọ̀ ẹ̀ fún mi. Èèyàn ló bá ń fẹ́ ní àbẹ́bọ́ra. Ìràrá ni àbí òmìrán, ara ìyá àbẹ́rẹ́ ọ̀run.
Baálé mi, èmi náà faraya ju báyìí lọ, ṣùgbọ́n nígbà tí mo rántí ọ̀nà tààtọ̀ tá a fi bí ọmọ yìí, ọ̀rọ̀ náà ṣò mí lọ́wọ́ o.
Ìwọ ló ní nǹkan rẹ, ìwọ nìpín lápẹ̀kú tó bí ọmọ rẹ. Ọba sọ ni bí ọwọ́ àṣàyà jagunjagun a ti múlẹ̀ lórí ọ̀rọ̀ yìí o.
Kó lè mọ bí ìmùlẹ̀ wa ṣe nípọn tó láyà mi, fìbílẹ̀ wùlẹ̀ ẹ máa padà bọ̀ lọ́dọ̀ mi. Sórí bí gbogbo abo tí ń bẹ́ ń lu ń bá wù ọ́ pátápátá, gbogbo wọn ni wọ́n fi fún ọ. Bí n bá ti fún ọ láyà tán, ń wà mú didi ẹṣin funfun kan, ẹṣin funfun bọ̀lọ̀jọ̀ máa tún fi ta
N ò ní gbà. Kí ló ń wí yìí? Sórí bí lè wu ọmọ rẹ ń. Ọ̀ká mi ti fẹnu sọ ẹran, ẹran tọ́ka bá sì fẹnu ẹran sọ báyìí yóò sùn sáàrò. Ìgbín mi ti tẹnu mọ́gi rẹ̀ yóò gùn. Bí lè wù mí ló wù mí ti ń èsàyà. Ó yẹ kó gbọ́dọ̀ yẹ, pẹ́ kí ọ̀gbọ́dọ̀ gbin ajá kó ọ̀gbọ́dọ̀ jìn mọ́lógbò lẹ́sẹ̀. Òòṣà tó ń wò yìí, òòṣà bàbá mi yìí, wọ́n bọ́ nínú oṣù àgà. Gbogbo ìlú ni wọ́n sì kéde fún pé wọ́n fẹ́ bí tuntun tí í ṣe Bíléwùmí ọmọ rẹ̀. Níparí oṣù àgà mọ́ ń bọ̀ wá mú Bíléwùmí láàyè àbí lókùú.
Àṣeyọ̀wò ọkọ̀ dùn má dé.